Onílé ń ké lórílẹ̀‐èdè Nàìjíríà, onílé ń ké, oko ń ké, àlejò ń ké, ẹ bá ti ń ké, àwọn ọmọ kékeré àwọn náà tún ń ké. Ẹ lọ ná sẹ̀mó lọ́jà sórílẹ̀‐èdè làwà yìí, sẹ́lù ni. Ẹ lọ ná sẹ̀mó lọ́jà, ẹ lọ ná èlùbọ́ ńgbẹ́ ẹ bá rí èlùbọ́ tẹ̀ wọ́n á ra èlùbọ́ ní 80,000, déédéé owó tí wọ́n yẹ kọ́lé ń jọ̀hún làfi ń èlùbọ́ báyìí. A sì láláṣẹ lórílẹ̀ Nàìjíríà. Ẹ wo ohun tí dísù dá, aláṣẹ Nàìjíríà ń bọ́lẹ̀ lọ, ẹ̀sùn ni. Ẹ wo tí kerosene dá, aláṣẹ Nàìjíríà ń bọ́lẹ̀ lọ, ẹ̀sùn ni. Ẹ wo tí petrol ń wí, ìbọ̀lẹ̀ lọ, ẹ̀sùn ni. Àmọ́ kò lè kàn yín rárá. Bẹ́ẹ̀ sọ fẹ́ ó di Germany, ẹ̀ ń lọ tọ́jú eré tí ń fọ yín nù. Bẹ́ẹ̀ sọ fẹ́ ó di England, ẹ̀ ń lọ tọ́jú àárẹ̀ tí ń ṣèyàwó yín nù. Àwọn tálíkà síbi ni wọ́n fi ń bu oògùn fún wa. Ìjọba márùn náà ni, after 5 days, go and see your doctor.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Kí ló fa èlé owó orí ọjà? Kí ló ṣokùnfà ọ̀wọ́ngógó oúnjẹ? Àkóbá wo ni èlé orí ọjà ní lórí ìdílé àti ẹbí kọ̀ọ̀kan báyìí? Báwo ni a ṣe lè wá ojútùú sí i gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ? Ṣebí Yorùbá tilẹ̀ bọ̀ wọ́n ní bí ebi bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe ni. Àmọ́ ọ̀rọ̀ yìí kò rí bẹ́ẹ̀ rárá, látàrí ìbéèrè tí ọ̀pọ̀ èèyàn ń béèrè pé ìgbà wo ni ìṣẹ́ yóò bùṣe ní Nàìjíríà nítorí ebi àti ọ̀wọ́ngógó oúnjẹ tí kò dúró. Ebi kò sì lè dáwọ́ dúró nítorí owó àwọn èròjà tó gbẹ́nu sókè nílẹ̀ wa, pàápàá àwọn èròjà oúnjẹ. Èyí ló mú kí a bójú wo àwọn ipò tí owó èròjà wà nílẹ̀ yìí, kí ló ṣe okùnfà ọ̀wọ́ngógó wọn àti ọ̀nà àbáyọ. Bákan náà ni a tún wo ipa tí ọ̀wọ́ngógó ọjà àti oúnjẹ ti ń ní lórí àwọn ọmọ Nàìjíríà àti ìdàgbàsókè wa. Wàyí o, ipò wo ni ọ̀wọ́ngógó ọjà wà ní Nàìjíríà báyìí? Ilé-iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ wa ṣe ìwádìí láti mọ òdiwọ̀n ipò tí èlé orí ọjà wà ní Nàìjíríà. Gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ìwádìí nípa ọrọ̀ ajé ti sọ, a rí i kà pé ìdá 19.5 ní èlé tó bá owó èròjà nílẹ̀ Nàìjíríà, tí a bá wo àkọsílẹ̀ àjọ tó ń rí sí ìdíyelé owó èròjà ọjà nílẹ̀ wa. Bákan náà ni àjọ náà fi kún pé ó ti tó ọdún 17 sẹ́yìn tí èlé ọjà ti wáyé kẹ́yìn báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló ṣokùnfà èlé owó orí oúnjẹ àti ọjà ní Nàìjíríà? Gẹ́gẹ́ bí ìwádìí, a ó rí i pé àìfararọ ètò ààbò tó ń bá wa farafinra lórílẹ̀‐èdè yìí wà lára ohun kan gbòógì tó ń ṣe okùnfà èlé owó oúnjẹ lórílẹ̀‐èdè yìí, látàrí ìbẹ̀rùbojo àwọn agbésùnmọ̀mí tí ó wà lára àwọn àgbẹ̀ wa tí wọn kò fi lè lọ sínú oko mọ́. Ìbẹ̀rùbojo àti ìpayà sì wà lára àwọn àgbẹ̀ wa báyìí. Kò sì tún sí ibi tí nǹkan ti fara rọ lẹ́ka ètò ààbò lórílẹ̀‐èdè yìí, èyí tó mú kí jìnnìjìnnì máa dé bá àwọn àgbẹ̀ láti lọ sínú oko wọn nítorí àwọn agbébọn àti ajínigbé. Bákan náà ní pàṣípààrọ̀ owó náírà wa sí ti ilẹ̀ òkèèrè kò rẹ́rìn rárá, nítorí agbára owó náírà ilẹ̀ wa ti mẹ́hẹ̀ jùlọ. Èyí ló sì mú kí owó àwọn ọjà tá à ń kó wọlé láti òkè òkun máa gbé owó gègé sórí. Ọ̀pọ̀ ọ̀dọ́ ni kò ṣetán láti kópa nínú iṣẹ́ ọ̀gbìn nítorí àìsí èrè lórí iṣẹ́ náà lọ́wọ́ báyìí, àti pé àwọn ọ̀dọ́ wa kò rí iṣẹ́ yìí bí ọ̀nà láti tán ìṣẹ́ tó ń bá wa fara fínra àti láti tún mú kí oúnjẹ sùn wá bọ̀, tó sì jẹ́ pé àwọn àgbẹ̀ wa tó ń pèsè oúnjẹ ni ọ̀pọ̀ wọn ti darúgbó pátápátá tí wọn kò sì lè dá oko mọ́ bíi tàtẹ̀yìnwá. Ipa wo ni ọ̀wọ́ngógó èròjà àti oúnjẹ ní lórí ìdílé? Àkàìkàtán ni àwọn ipa tí ọ̀wọ́ngógó ọjà ní lórí ìdílé wa, léyìí tí ó kọjá àfẹnuròyìn. Gẹ́gẹ́ bí a ti rí i pé ṣe ni ìwà ìkanra gba inú ẹbí àti ìdílé kọ̀ọ̀kan kan nítorí àìsí owó láti ra oúnjẹ. Ìwọ̀nba owó tí wọ́n sì ní kò lè ra ọ̀pọ̀ ohun tí wọ́n fẹ́, nítorí owó tí a fi ń ra nǹkan mẹ́ta tẹ́lẹ̀ ni a ti fi ń ra ẹyọ kan báyìí.
Kódà, àìmọye ìròyìn ló ti sọ nípa bí ọkọ ṣe ń pa aya rẹ̀ nítorí owó oúnjẹ tásọ́rẹ́, tí aya náà sì ń ṣe ọkọ léṣe nítorí àìlè pèsè oúnjẹ òòjọ́ sínú ilé. Àti pé ọmọ sóòyó kò wá sí mọ́ báyìí, àfi ọmọ sóò ti jẹun. Ìwà ìdígunjalè, ìjínigbé gba owó, ìjínipa àti àwọn ìwà ibi mìíràn wá ń lékenkà sí i láwùjọ wa. Ọ̀pọ̀ ìyàwó ilé ló ń fi ara rẹ̀ bí ọkùnrin, tí ọ̀pọ̀ ọmọbìnrin ti di onínàbì sí ìgboro látàrí àti rí owó ná, ọrọ̀ ajé tó dẹnu kọlẹ̀ àti àwọn ọ̀wọ́n gógó oúnjẹ òòjọ́. Àfi k'Elédùwà jọ̀ọ́ kó wá bójú àánú wò wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ gbọ́ ìmọ̀ràn yìí gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ. Ṣe ló yẹ kí ìjọba tètè wá wọ́rọ̀kọ̀ fi ṣàdá láti pèsè ààbò tó péye sí Nàìjíríà, èyí tí yóò ṣe ìwúrí fún ọ̀pọ̀ ọmọ orílẹ̀‐èdè yìí láti padà sóko. Bákan náà ló yẹ ká wá ọ̀nà tí pàṣípààrọ̀ owó náírà ilé wa yóò fi wúra tí yóò sì lè ta kàngbọ̀n pẹ̀lú àwọn owó ilẹ̀ òkèèrè, èyí tí yóò mú àdínkù bá owó ọjà tó ń wọlé láti òkè òkun. Bákan náà, àwa tí a bá ní oore ọ̀fẹ́ láti gbin èròjà oúnjẹ, pàápàá sí àgbàlá wa, kí á gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ ká lè rí ọwọ́ mú lọ sẹ́nu. Àwa dábàá pé ó yẹ kí ìjọba ṣe ìwúrí lónírúurú ọ̀nà fún àwọn ọ̀dọ́ láti ṣiṣẹ́ ọ̀gbìn, kí wọ́n sì tún fi àwọn èèyàn tó nímọ̀ tí wọ́n sì dáńtọ́ nípa ọrọ̀ ajé sí ẹ̀ka náà. Lákòótán, iléeṣẹ́ wa yìí tún dábàá pé àwọn ọ̀jọ̀gbọ́n ní ẹ̀ka ọrọ̀ ajé gbọ́dọ̀ gùn lé àwọn iṣẹ́ ìwádìí tí yóò mú kí ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí tún gbé pẹ́ẹ́lí sí i ju bí ó ṣe wà lọ. Elédùwà yóò kọ́ wa mọ̀ ọ́n ṣe o. Láti tún máa gbádùn ìròyìn Drive TV lóòrèkóòrè, ẹ gbìyànjú láti subscribe sí YouTube channel wa, kí ẹ dẹ̀ follow Facebook page wa àti other social media network wa. Ire o, ẹ máa yáṣẹ́.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.